Ara òrokùn ara òrọ̀ ẹdìyẹ ni ọ̀rọ̀ tún dà ní ìlú Ògbómọ̀ṣọ́ tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí, pẹ̀lú bí ogun tuntun bó tún ṣe dìde sí ìmáàmù àgbà ìlú náà, Ìmáàmù Yunus Toliat Ayílára, nígbà tí àwọn ẹbí ẹ̀, ìyún mọ̀lẹ́bí Ayílára ní ìlú Ògbómọ̀ṣọ́, tán máa jáde síta tó jẹ́ kó di mímọ̀ pé ọkùnrin náà kì í ṣe ọmọ agboolé àwọn o, àti pé ọmọ àtọ̀húnrèwá ni tí kò sì lẹ́tọ̀ọ́ láti di ipò ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ mú. Ẹ rántí pé láti bí ọdún 2 sẹ́yìn ni wàhálà ti wà lórí ipò ìmáàmù Ògbómọ̀ṣọ́, nígbà tó jẹ́ wípé lẹ́yìn tí ìmáàmù àgbà ìlú náà tó kú, ìdílé Ayílára ni wọ́n ti ní kí wọ́n mú ìmáàmù tuntun jáde, nítorí pé ìdílé márùn-ún ló ń joyè ìmáàmù l'Ógbómọ̀ṣọ́, ìyún ìdílé Ayílára, ìdílé Báńgò, ìdílé Aláwìyé, ìdílé Abógundé àti ìdílé Adúín. Ṣùgbọ́n o, gbàrà tí ó jẹ́ pé ìmáàmù Yunus Toliat Ayílára ni wọ́n yàn láti ìdí agboolé Ayílára, níṣẹ́ làwọn mọ̀lẹ́bí ẹ̀ má ti ń takò, tí wọ́n ní kì í ṣọmọ ẹbí àwọn àti pé àwọn ọmọ ibi tó ti gbé wá. Látìgbà náà sì ni wàhálà ti ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n ní ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday, ọjọ́ 28 oṣù kẹrin tá a wà yìí, ó ní àwọn mọ̀lẹ́bí náà máa pe ìpàdé oníròyìn níbi tí ogun wọn ti jáde pẹ̀lú àwọn aṣojú mùsùlùmí àti àwọn ọ̀tọ̀kùlú èèyàn ní ìlú Ògbómọ̀ṣọ́ láti tako ìmáàmù Yunus Toliat Ayílára pé àwọn kò mọ̀ rí o nínú ẹbí Ayílára, àti pé kí wọ́n gba ipò ìmáàmù Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ ẹ̀. Ẹni tó gba ẹnu àwọn mọ̀lẹ́bí Ayílára sọ̀rọ̀ ẹni ọmọọba Hasan Ayílára, olórúkọ gbẹ̀bí ló ti sọ̀rọ̀. Ó jẹ́ kó di mọ̀ pé ìmáàmù Toliat kì í ṣe ọmọ mọ̀lẹ́bí àwọn o, àwọn ọmọ ibi tí wọ́n ti gbé wá, kì í ṣe ẹ̀jẹ̀ àwọn rárá. Wọ́n ní lóòótọ́ ẹni ipò ìmáàmù kan ẹbí Ayílára, ṣùgbọ́n tán ní ojúlówó ọmọ ẹbí àwọn ìlú yẹ káwọn yàn, tí kì í ṣe ẹni táwọn mọ̀ bí wọ́n ṣe bí, tí kì í ṣe ọmọ ìdílé àwọn. Wọ́n ní orúkọ ìmáàmù Toliat Yunus Ayílára kan, orúkọ ẹ̀ ń jẹ́ Olúṣínà. Wọ́n ní nínú ìdílé àwọn kò sí ẹnìkan tó ń jẹ́ Olúṣínà. Wọ́n lọ́mọ ọba láti ìlú Ìkòyí Ilé ẹni àwọn ẹbí Ayílára jẹ́, tó sì ní ìran àwọn kan kò jẹ́ Olúṣínà rí. Àwọn ajẹ́kọ̀ọ́dì mímọ̀ wípé bí Ṣọ̀ún àná l'Ógbómọ̀ṣọ́, Ọba Jimoh Ọládùnní Oyèwùmí Ajagungbadé kẹta, bó ṣe yan ìmáàmù Yunus Toliat Ayílára gẹ́gẹ́ bí ìmáàmù, oníbàbá náà àwọn kan ló lọ parọ́ fún un, bẹ́ẹ̀ ni wọn kò jẹ́ káwọn rí kábíyèsí láti ṣàlàyé fún un. Ṣùgbọ́n tó ní bí gbogbo bí ìmáàmù Yunus Toliat Ayílára bó ṣe ń bá Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ àsìkò yìí, Ọba Àfọlábí Ghandi Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, bó ṣe ń bá kábíyèsí jà, tó ń bú kábíyèsí, tó ń sọ̀rọ̀ sí i, wọn lárífín ńlá ni, àwọn kò fọwọ́ sí rẹ̀ nínú ìmọ̀lẹ̀ ìdílé Ayílára, nítorí pé àwọn bọ̀wọ̀ fún kábíyèsí, àwọn kò sì gbà tí ìmáàmù Toliat ń ṣe. Àwọn àjẹkọ̀dì mọ̀ ọ́ pé kẹ́nikẹ́ni kó má ṣe pé ìmáàmù Yunus Toliat Ayílára ní ọmọ Ayílára, àti pé kì í ṣe òun ní ìmáàmù Ògbómọ̀ṣọ́, nítorí pé ó fagídí yan rẹ̀ ni. Títí dásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, ìmáàmù Yunus Toliat Ayílára kò tí ì fèsì sí ọ̀rọ̀ tí àwọn mọ̀lẹ́bí ẹ̀ sọ yìí. Bẹ́ẹ̀ ni gbogbo ìgbìyànjú tẹlifíṣàn Yorùbá Tòótọ́ láti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá náà láti fèsì sí tí àwọn mọ̀lẹ́bí ẹ̀ sọ fáwọn oníròyìn ní ló já sí pàbó dásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí.